To my room. This is my matrimonial room.
Mr. Shakiru.
Bówù kí alágbàro ṣe ga tó, ẹni tó sanwó ẹ̀ ní bàbá ẹ̀.
Ẹ ṣú ara yín bí mo ṣe sọ yẹn. Tinubu bá bí mi ju bó ṣe yẹ lọ, màá jẹ́ kẹ́ lùsì iṣẹ́ yín bí. Ẹ ṣé ká fi síbẹ̀? Èmi ni gbé fún. Èmi ni.
Àǹtí, Ọlọ́run ló gbé yín wá o. Ọlọ́run ló gbé yín wá o. Wọ́n ti fẹ́ fi lúlù ṣe mí léṣe.
Kí ni mo fi rà àrífín lọ́wọ́ yín tẹ́ fi ń wọ́ mi báyìí náà? Ẹ sọ fún mi, kí ni mo fi rà?
Ńgbà tẹ́ rà rí fún lọ́wọ́ mi, kí ló dé tèmi ọ̀tà rí fífẹ́ yìí?
Èmi náà ti rí pé ó gbádùn ló tán. Jẹ́ ìsọ̀kan fún ẹ, ṣọlá kèrè gbé ẹ ló máa júwèé ibi tó máa fokùn kọ.
Ṣé ká fi síbẹ̀? Ẹgbà lọ́wọ́ mi, aláàárọ̀ lèmi náà.
Ọlọ́sìn àtàlálẹ̀ lèmi.
Ẹ máa jẹ́ kẹ́ mọ̀ pé mo fi òru kún tèmi.
Ẹ bá àwọn ìyá mi ọ̀sẹ̀ mọ̀fẹ́ wájú.
Máa jẹ́ kó mọ̀ pé aṣọ wọn òun lèmi fi ń bora sùn ní gbogbo ìgbà.
Ẹ̀yin bẹ́yìn faṣọ wọn bora ni ṣe báwọn dáṣọ rèmi táwọn Kẹ̀mí ń fa tí wọ́n.
Wọ́n kà wọ́n fa ni inú kòkó dùnà ti wọ èmi.
Nígbà táǹtí tá yóò bẹ́ mi, ó bẹ́ mi tódù tódù ni.
Ní kékeré wọ́n máa sọ fún mi pé kò dágbà ọkùnrin kò sọ pé kò ná obìnrin. Ṣé mo kọ́ tọmọ burúkú mo mi ṣe lónìí? For the first time, mo dẹ̀ ṣí ọwọ́ mi, mo ná obìnrin.
Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń ba wí yẹn, èmi nífẹ̀ẹ́ sí personal.
Bẹ́ẹ̀ ṣe ń ba wí yẹn gangan lèmi láìkè o. Ṣé rí àgàgàgbà tẹ́ ga tán ni?
Tẹ́ galé, ẹ galé lórí gbà tó yá, ẹ wá ń ba wí báyìí.
Let me tell you something. From today henceforth, take note. Shakiru is no longer your gate man. He's not even longer a gate man in this house.
Ilé tí mo kọ́.
Yes, of course.
Shakiru tí mo gbà. Ṣé o lè wò mí lójú kó sọ wípé nǹkan tó ń sọ yìí ó ní right àti sọ àbí?
Oh my God, this is ridiculously funny.
Ó yẹ̀yẹ́ mi lójú. That's.